Ẹ̀yin lẹ wà níbí? Sá? No, àlàáfíà ni o, kò sí wàhálà o, kò sí wàhálà o. Mo kàn béèrè ní pé ṣẹ́yìn lẹ wà níbí. Yes sir. Ẹ ṣọwọ́ ya. Yes sir. Ẹ jọ̀ọ́, kí lórúkọ tí wọ́n ń pe àdúgbò yìí? Mi gbọ́. Ok, Ìdí Àbà. Ok, Ìdí Àbà.
Ìdí Àbà wo ni?
Ok, Abẹ́òkúta la wà.
Abẹ́òkúta yẹ wà.
Ok. Wọ́n dẹ̀ wá kọ́ bí Àkúrẹ́.
Abẹ́òkúta la wà.
Ah, ìyá. Ah, ṣọ́mọ Abẹ́òkúta lẹ́yìn ni? Ṣọ́mọ Abẹ́òkúta ni?
Ọmọ Abẹ́òkúta yẹ wà.
Kí ló tẹ̀ rẹ́rìn?
Àbí àtẹ sọ pé ọkọ̀ bí Àkúrẹ́, ìkan tó yà mí lẹ́nu.
Sọ̀rọ̀ tí mò ń sọ fọ́ nìyẹn.
Àwọn ọ̀tẹ́ sọ ló yà mí lẹ́nu àbí. Sẹ́yìn ọmọ Abẹ́òkúta la wà ní.
No.
Àbí?
Àkúrẹ́ ni náà.
Àkúrẹ́ kọ́ ni bí Abẹ́òkúta la wà.
Wọ́n ní Ìdí Abá Àkúrẹ́.
Ìdí Àbà Abẹ́òkúta.
Ok.
Ibẹ̀ rí. Opposite Ìdí Àbà Abẹ́òkúta.
Ah, so ẹ kàwé gan o.
Àkàtì.
Ẹ fi mí rẹ́rìn ni ṣé?
Bẹ́ẹ̀ni, àbí bí àtẹ bẹ́ẹ̀ tó ń fi mí rè ní nà.
School wo lẹ lọ?
Ṣé mi?
Ẹ.
Mo lọ ṣe primary school. Ibodè Ìjàyè.
Bódìjà.
Ibodè Ìjàyè, Ibodè Ìjàyè.
Bódè Ìjàyè.
Ẹ Ibodè Ìjàyè.
Lórúkọ?
Baptist.
Baptist.
Ẹ Baptist.
Ẹ. Ó ti pẹ́ gan o. Ẹ gbọ́dọ̀ fi yín jẹ senior boy nígbà yẹn.
No, àwọn ìbá jẹ ọmọ
Ẹ wàá bá wọn jà. Ẹ bá wọn jà pé wọn kì í ṣe senior. Okay. Ní tó ṣẹlẹ̀ gan ni pé mo fẹ́ wá kọ́ṣẹ́ ni.
Ẹ wá kọ́ṣẹ́. Ṣé ń ṣe fọgànẹ́sà mi?
Ẹ kí ló tẹ̀ rẹ́rìn?
Ẹ kò Nígbà tó ní ẹ fẹ́ wá kọ́ṣẹ́.
Ṣé mi lè kọ́ṣẹ́ ni ṣé?
Kí ló dé lè kọ́ṣẹ́ náà?
No, ẹ mọ̀ pé iṣẹ́ ọwọ́ èèyàn gbọ́dọ̀ fi ṣeré rárá.
Ẹ lè kọ́ṣẹ́ náà.
Èèyàn gbọ́dọ̀ fi ṣeré. Ẹ ló ni màá san, bó ni màá ṣe ṣe?
Ẹ tẹ́ bá fẹ́ wá kọ́.
Ṣé mo lè jókòó?
À, kí ló dé fi náà?
Ok.
Tẹ́ fẹ́ wá kọ́, ìyẹn ò lè náà.
Ó yá,
Ẹ máa sanwó ẹ̀kọ́ṣẹ́.
Màá sanwó ẹ̀kọ́ṣẹ́.
Ẹ.
Ẹ ló lówó ẹ̀kọ́ṣẹ́?
Owó ẹ̀kọ́ṣẹ́ àgbà wàásù lọ́wọ́ yín.
₦50.
50,000.
Kí ló dé?
Ah, owó ẹ̀kọ́ṣẹ́ nìyẹn.
₦50,000.
Ẹ ah, daddy, ó ti gbàlejò rẹ.
Yes sir. Yes sir.
Ó gbàlejò mi.
Yes sir. Yes sir.
Ẹ ṣe kọ́ lọ́wọ́ mi.
Ẹ̀mẹ́. Àgbà àlejò ni. Ọ̀rọ̀
Mo tiẹ̀ ń béèrè, mo ń béèrè nǹkan lọ́wọ́.
Ọ̀rọ̀ mi dálẹ̀ jókòó, ẹ̀yin náà jókòó.
Ó ń kámẹ́rà yín lọ́wọ́.
Ẹ òun fẹ́ olóòfẹ́ wá kọ́ṣẹ́. Ẹ olóòfẹ́ wá kọ́ṣẹ́ ni.
Prank ni, prank. Prank ni.
Olóòfẹ́ wá kọ́ṣẹ́ ni.
Prank la wá ṣe.
Àbí olóòfẹ́ wá kọ́ṣẹ́ àwọn akọ́ṣẹ́. Èyí ò kó kámẹ́rà dáadáa.
Ẹ má bínú. Prank la wá ṣe. Ṣé gbọ́? Ẹ ra sà. Yes sir. So, ẹ ṣé gan sir. Yes sir. Àmín, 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 àmín. Ok, ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ Àmọ́ orí òun náà kọ́là ṣé nígbà tí mo jáde fún ẹbí rẹ̀ kọ́kọ́ ni èyí ò lè tó rò pé náà.
Ẹ ti mọ̀. Ẹ, ìyá. Prank la wá ṣe. Ẹ ṣé gan. Yes. Tóbi Fásùgbà lórúkọ mi.
Ẹ mo ti Báyìí parí ẹni ẹ̀fẹ́ kọ́ṣẹ́.
Ẹ ṣé gan. Wọ́n ti jẹ́ kọ́ ká fún.
Olówó ìlàsọ ẹ̀fẹ́ kọ́ṣẹ́ àgbà owó ẹ̀kọ́ṣẹ́ lọ́wọ́.
Wọ́n ti jẹ́.